Lọ́jọ́ 14 oṣù kejì ọdún 1987, ṣe nǹkan ọ̀lẹ́ o, bẹ́ẹ̀ bá fọkàn gbé ọdọ́ yìí dáadáa. Ọjọ́ náà ni ọjọ́ tí gbogbo ayé máa ń ṣàyájọ́ olólùfẹ́ tá à ń pè ní Valentine Day. Ọjọ́ yìí mà ní àjálù ńlá, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ló ṣẹlẹ̀ sí olórí orílẹ̀-èdè yìí àná o, Olóyè Àrẹ̀mú Òkìkíọlá Matthew Olúṣẹ́gun Ọbásanjọ́ o, nígbà tí àwọn tí gbàgbọ́ wà pé agbanipa ni wọ́n, tí wọ́n pa ìyàwó ẹ̀ nípakúpa sójú títì lágbègbè Ìkòyí nípínlẹ̀ Èkó. Arábìnrin Linda Suarez Ọbásanjọ́ là ń sọ, ọ̀kan pàtàkì lára àwọn ìyàwó olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lásìkò náà ìní màmá yìí. Lọ́jọ́ 14 oṣù kejì ọdún 1987 ìní arábìnrin Linda Suarez Ọbásanjọ́ ló gbé mọ́tò Peugeot tẹ̀ sọ́nà, ó ń jáde lọ. Ṣé ọjọ́ yẹn náà kú ní àyájọ́ àwọn olólùfẹ́? Obìnrin ti wò pé bó tilẹ̀ jẹ́ pé òun nìkan kọ́ ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ fẹ́, ṣùgbọ́n ó sì yẹ kí àwọn jọ dáwọ́ ọ̀fẹ́, káwọn jọ dáwọ́ ìdùnnú lọ́jọ́ yìí. Ṣùgbọ́n bí arábìnrin Linda Suarez Ọbásanjọ́ bó ṣe ń wa mọ́tò ẹ̀ lọ, ló ń wọnú gíláàsì ẹ̀, ló ń ṣàkíyèsí pé àwọn mọ́tò kan ń tẹ̀lé òun. Nígbà tó sì jẹ́ ojúmọmọ tó jọ̀sán gangan, obìnrin yìí wò pé kò sí ní tó lè ṣẹlẹ̀, èrò pọ̀ níta, àwọn èèyàn ń ṣiṣẹ́ wọn lọ, àwọn èèyàn ń ta ọjà, kò ṣeé ṣe tí àwọn agbójá àwọn agbanipa ló ń tẹ̀lé òun. Ṣùgbọ́n lójijì làwọn agbanipa yìí ni wọ́n máa rí mọ́tò arábìnrin Linda Suarez dá lọ́nà o, ìyún lójú títì lọ́sàn-án gangan níbi tí èrò pọ̀ sí. Wọ́n fa ìbáyọ sóbìnrin náà, wọ́n ní kó ṣílẹ̀kùn mọ́tò ẹ̀. Ẹ̀rù bà arábìnrin Linda Suarez, ó bẹ̀rẹ̀ sí ní máa gbọ̀n pìpìpì bí ẹyẹ tójò pa. Ó sáré ti gíláàsì mọ́tò ẹ̀ sókè, ìyún tó lóyìnbó ń pè ní winding of glass. Ó tì sókè, ó ti mọ́tò ilẹ̀kùn mọ́tò ẹ̀, ó lóun ò ní ṣílẹ̀kùn fún wọn o. Àwọn ẹrú kù yìí wọ́n kanlẹ̀kùn arábìnrin Linda Suarez, wọ́n ní kó ṣílẹ̀kùn náà lẹ́rọ̀ bí kò bá fẹ́ kí ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún polówó fún un. Arábìnrin Linda Suarez kò dáhùn. Nígbà táwọn àwé yìí wò pé béèyàn bá pẹ́ lórí mígímí, kéṣikéṣi àbàlẹ́ ni, níṣe ni wọ́n yìnbọn lu gíláàsì mọ́tò arábìnrin Linda Suarez Ọbásanjọ́ tí gíláàsì náà fọ́. Èyí ló jẹ́ kí wọ́n ráyè rí arábìnrin Linda Suarez tí wọ́n sì fìbọn fọ́ ọ ní orí. Wọ́n ṣe fìbọn fọ́ ọ lórí ni wọ́n wọ́ òkú ìyàwó odidi olórí orílẹ̀-èdè yìí àná sílẹ̀ lójú títì ní Ìkòyí o, tí wọ́n sì wa mọ́tò ẹ̀ sá lọ. Nígbà tí wọ́n wa mọ́tò ẹ̀, ojú ọ̀nà ni wọ́n lọ páàkì ẹ̀ sí tí wọ́n sì bá tiwọn lọ. Ìṣẹ̀lẹ̀ yìí mà mì gbogbo Nàìjíríà títí o. Ariwo ńlá sọ, ariwo ìbànújẹ́ ṣẹlẹ̀ nílé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Bẹ́ẹ̀ làwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè àti káàkiri àgbáyé ni wọ́n lọ ń bá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kẹ́dùn. Kódà ọ̀gágun Ibrahim Babangida tó jẹ́ olórí orílẹ̀‐èdè nígbà náà, òun náà fi lẹ́tà ìbánikẹ́dùn ránṣẹ́ sí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ọ̀gá ẹ̀ nínú iṣẹ́ ológun. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ mọ̀, ọmọ méjì ìní arábìnrin Linda Suarez Ọbásanjọ́ ìlú bí fún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kó tó kú. Bẹ́ẹ̀ la gbọ́ pé gbogbo ọjọ́ àyájọ́ olólùfẹ́, eyín ọjọ́ 14 oṣù kejì ọdọọdún ìlú Ọbásanjọ́ sì máa ń ṣe ìrántí arábìnrin Linda Suarez Ọbásanjọ́, ìyàwó ọ̀wọ́n yìí. Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tí a tún mú ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbè míì wá. Ọ̀sẹ̀ tó ń bọ̀ náà, àwa la ó máa ṣe nǹkan, nǹkan kò ní í ṣe wá. Ẹ pè wá sórí 08052009427, 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.